Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ẹfun pé náà kíkọ ìgbẹ̀yìn rere. Olùdájọ́ ìdájọ́ lójú kókò lóbi gbogbo ẹ̀dá. Ọdún ìdásílẹ̀ ọmọ lọ́jọ́ ìdèjì kókò. Èèyàn tèmi jẹ́ ọmọ lọ́jọ́ ìyá. Èèyàn tèmi láti. Dèjì kókò ó ṣe ti nátì nátì àti paparazzi àti tọ́ka tù gbogbo abúlé gbà lọ́wọ́ ẹ̀lò àti o aláàjì Dèjì Kókò òní náà ló ṣọjọ́ mi, òní paparazzi náà ló ṣọjọ́ ìbí, èèyàn ti tọ́ka dùn ìjàlá ògo ló jí wá lóru àwọn láti sọ fún paparazzi tọ́ka dùn èèyàn bọ̀ sí ẹ̀ ògo ló jí wá lára òní àwọn ti ṣáà ẹ̀ ọjọ́ pa wá tẹ́ńtẹ́ra báyìí. Ọlámilékan làwọn táwọn wọn débi ṣó èèyàn ṣá ọjọ́ tí yẹ kẹ́ńtẹ́ra báyìí. Làwọn táwọn débi méjì bá mi sọ fún ẹ wọ wọn wọn lógo láyé. Ṣó àwọn lọ ṣe fẹ́ lógo lọ́rùn. Ṣó wọn lógo láyé. Èèyàn lè di gbogbo ọmọ lọ́jọ́ àbúrò tí màmá mi tó jẹ́ àfọ́ ọmọ ìyá mi tí ó kò bá mi tọ́jú títí títí mi títí mi lóbi títí lọ́mọ bóyá títí títí wà gbọ́ ọ̀sán yàtọ̀ sọ ẹ̀sán ọwọ́ ìjọba àwọn tèmi wóye bẹ̀rẹ̀ Dèjì àbúrò kúlẹ̀ mi ọmọ alẹ́ o títí ọ̀dọ́ rẹ̀ là bójá lówùúrọ̀ tàbí lásàlẹ̀ bójá sálẹ̀ ni tàbí lówùúrọ̀. Bàbá gbélé mi kò bí bàbá mi bá mi lọ títí ojú lówùúrọ̀ yìí ó jẹ́ kí kárí kọ́dé. Sọ fún títí ilẹ̀ ṣú ilẹ̀ ń mọ́ ọlọ́jọ́ kájọ́ ọjọ́ ń lọ. Bàbá wájọ́ orí mi ètò ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ àbọ̀ àjọ máa yẹ sọ. Ní bùkátà bẹ̀rẹ̀ ìwọ títí sọ fún ṣáà bàláì ẹ̀rù ti ṣú ọ̀sìn. Bámi tọ́jú ẹ̀ aṣíwájú bẹ nínú ilé. Bàbá ti fi bóyá bẹ́ẹ̀ gbọ́ngàn aṣíwájú ti rán yóò ní ṣe tó bá mi tọ́jú àgbékẹ́ àyà nìyó náà mi. Wọ́n bẹ ní kò sí lọ́wọ́lọ́wọ́ èèyàn tó yí ta òyìn ta tó ta wọ́n lójú. Ẹni bá bínú sí ẹ bínú sí ìyá rẹ̀ kó bá mi kí dáadáa èèyàn kẹ́mi kórè pé. Ìjókòó mọ́lẹ̀ lónìí máa sọ fún ṣáà títí ẹ kọ́kọ́ bá mi tẹ́wọ́ àdúrà yìí o. Gbogbo alábìyàmú ayé tí wọ́n fi wà fi ṣe tinú. Bẹ́ẹ̀nìta. Bí ó ṣe ń bọ̀ ọ́, látọ̀rí kí pẹ̀lẹ́sẹ̀ aláwùrà bí. Bẹ́ẹ̀ni àdìgbà tí kò ní bára. Ṣé gbogbo ilé máa bímọ yẹn? Agbóhùn agbára mọ̀ rẹ̀. Àdìgbà gbogbo ilé máa bí títí sọfẹ́ríkà lórí iṣẹ́ lọ́jọ́ tó pọ̀ tó ti kẹrù sọ́kọ̀ òun ilé ayé. Sọ́kúṣó tó bá ti dé lù yá ẹ̀ ló ti bẹ̀rẹ̀ ọ̀tá níní. Níta bálábọ̀yún bá yọ lókè títí bọ́lá bá rọ̀jú kọ́kọ́. Ìbínú àwọn àdàbọ̀ ṣó lábúlé kan pàápàá bí. Nígbà tó jẹ́ gbádùn ẹ̀ lálẹ́ tó wí fún títí sọmọ níta. Alálàkọ̀rí onírànú kí ló wá rojú kókókókókókó.
Ọmọ Yorùbá, ọkọ ìyàwó, ọmọ Odùduwà. Bàjẹ́ o, àsọ̀rọ̀ bàtà sí i. Mo mọ rẹ̀ ìwọ Olúwa nínú ayé mi, mo ṣe wá dúpẹ́ orí bàbá ńlá lọ́dẹ aládé ìyọ̀lá. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, ayé ayé ò gbà. Ó ṣe ládé mi àwọn tèmi náà, ó gbọ́dọ̀ ṣe ayé ọ̀run ò gbà mọ́. Ó báyé ṣá, ó ti sọ, ayé sọ pé Ọlọ́run tó tóbi. Èèyàn ṣá Ọlọ́run bá. Láìdé bá mi sọ fún ṣá, Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó bá tún dọ̀la. Ó dọ̀dọ̀ kejì ní blessing ní kẹjà. Ayé ò dá. Láìdé ní tèmi pé bẹ́ẹ̀. Èèyàn kejì ní blessing láìdé. Bá mi tọ́jú ṣá, àyàlẹ́ ní ìjọsìn. Láìdé ló sọ fún mi. Nana nana bàbá o. Èèyàn kúlẹ̀ mi àbá láìdé. Bàbí lọ́jú lọ́lá mi bèbí lọ́lá lọ́lá. Lọ́lá sọ fún láìdé, kò wo bí mo ti wà. Òṣìláìdé lọ́lá mi bèbí, ẹ kò wo bí mo ti ṣe. Ọlọ́run mi kò wo bí mo ti sọ̀rọ̀. Lọ́lá ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run o kò wo bí mo ti wà. Lọ́lá kò wo bí mo ti. Ọmọ bá kẹ́ bá mi sọ fún ẹ sóde. Aláṣẹ tẹ́kì ọ̀pọ̀ sọ̀bẹ̀ l'Amẹ́ríkà títí dé Nàìjà. Ó yá bá mi sọ fún wọn wípé lọ́lá mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, shantis bá mi sọ fún èèyàn ìyàbọ̀ aládìgbẹ́, owó bí tí ó ti bẹ̀rẹ̀, owó bí tí ó dé, lọ́lá gbogbo ògo ló yẹ o. Ẹ̀mí kò lè dé ìpìlẹ̀ tí Jésù ìpìlẹ̀ lẹ́yìn tí bàbá alábìrì lásán aṣíwájú èèyàn máa ṣe rò pé ó yẹ kúrò nílẹ̀ òdúró lè fi ìta bàbá kérúbù kérúbù ẹ̀yọ Séráfù ẹ̀yọ àbí ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́ àbí ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Orí ìgbéjà èlò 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 já èlò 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 àwùjọ ọmọ Peter, àwùjọ ọmọ Peter, àwùjọ ọmọ Jésù Olúwa, kókòrò àwùjọ ọmọ Mósè onímọ̀ládé ẹ̀dá kó kíyè ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Ẹ̀dùn Mósè àwọn àgbẹ̀lì fẹ́ àwọn ọmọ sì gbàdúrà rẹ̀ Ọlọ́run mẹ́ta lọ́kàn kérúbù kérúbù ẹ̀yọ Séráfù àbí ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́ àbí ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé, Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ́ ní sílẹ̀, ṣùgbọ́n Jésù tó jẹ́ gbàgbé mi. Kò jẹ́ gbàgbé mi o, kò jẹ́ gbàgbé Jésù bá mi lọ mú. Kò jẹ́ gbàgbé mi. Hallelujah, ṣùgbọ́n Jésù tó jẹ́ gbàgbé mi. Ìrọ̀bí onílọ́jẹ́ ìgbélu. Oníkan láàrin wa tí ọkọ mi fẹ́. Òun nìkan náà ìgbàdo ìràwọ̀ òwúrọ̀. Oníkan láàrin wa tí ọkọ mi fẹ́. Olùtùnú olùtùnú mi ló jẹ́ ní gbogbo wàhálà. Orí kíkó ẹrù mi lóhùn lórí. Òun nìkan náà ìgbàdo ìràwọ̀ òwúrọ̀. Oníkan láàrin wa tí ọkọ mi fẹ́. Ẹ̀yin ọba ògo. Òun ní Ọlọ́run. Ẹ̀yin ọba ògo. Òun ní Ọlọ́run. Ìfúnṣẹ́ ìyanu rẹ̀ tí ó Tí wọn ó wà pẹ̀lú ó wà pẹ̀lú àwọn èrò tọ́mọ̀nà, ó sì jẹ́ ìmọ̀lẹ̀ wọn lọ́sàn-án. Ẹ̀yin áńgẹ́lì, ẹ̀yin áńgẹ́lì dídán, kí gbogbo yín, kí gbogbo yín júbà kẹwàá ojú rẹ̀, ní gbogbo jọba rẹ̀ láyé tí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yí. Iṣẹ́ rẹ̀ yóò máa yí. Ìbùkún, ìbùkún fún Olúwa ọkàn mi. Wọ́n ní pé ìdó gbáyé ìgbà. Wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Èyí ọmọ ìjọ mímọ́. Ẹ dìde kẹ́yìn Olúwa. Hallelujah, hallelujah, ní òkú ìdásọ́kù. Hallelujah wà nínú ìṣe wa. Bí ayé fẹ́, ìyá ayé fẹ́, ìyá ayé tán. Wọ́n tẹríba fún Olúwa. Tó sọ wípé báyìí kò mọ bí ṣùgbọ́n àwọn tèmi mọ̀ mí. Ẹ̀kẹ́ mi mọ̀ sọ́gbà ìmọ̀. Gégége, gégége.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá. Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.